Agbẹnusọ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC), Mallam Bolaji Abdullahi, ó mà ti tú àṣírí, ó ti tú àṣírí tó kó bá gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kwara, tó tún ti jẹ́ ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin àgbà lórílẹ̀‐èdè yìí tẹ́lẹ̀, ìyẹn the former governor of Kwara State and the former president of the Senate, ìyẹn Senator Bukola Saraki. Ó ti sọ nǹkan tó kó bá Saraki nídìí òṣèlú àti nǹkan tí ò tí ì jẹ́ kí Saraki kó ga jù báyìí lọ nídìí òṣèlú, pẹ̀lú ìdí tí Saraki tó fi sọ agbára nù ní ìpínlẹ̀ Kwara. Ẹ rántí pé bàbá Saraki, olóògbé Olúṣọlá Saraki, tí ó gbayé mọ̀ sí Bàbá Olóyè, òun ni bàbá ìsàlẹ̀ òṣèlú ìpínlẹ̀ Kwara láti nǹkan bí ọdún 1979. Kò sì sí nǹkan pàtàkì kan tí ó ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara, pàápàá nílùú Ìlọrin, yálà wọ́n fẹ́ jẹ gómìnà tàbí nǹkan ni o, tí ò ní lọ́wọ́ ẹbí Saraki, pàápàá bàbá ẹ̀ nínú. Nígbà tí Saraki tó sì tó di bàbá ìsàlẹ̀, tó gbàjọba kúrò lọ́wọ́ bàbá ẹ̀ lọ́dún 2003, níṣe ni ìdílé Saraki ló sì tó ń jẹ gàba lọ nídìí òṣèlú. Ṣùgbọ́n lọ́dún 2019 ni wọ́n yọwọ́ Saraki láwo kúrò nídìí òṣèlú ìpínlẹ̀ Kwara, tán gba àkóso ìpínlẹ̀ Kwara lọ́wọ́ wọn, nígbà tí ariwo ó tó gẹ́ ó tó gẹ́ tí àwọn ẹgbẹ́ òṣèlú APC tán gbé wọ̀lú ní ìlú Ìlọrin àti ìpínlẹ̀ Kwara tó gbá Saraki dànù, tó sì jẹ́ pé wọ́n gba Ìlọrin kúrò, wọ́n gba Kwara kúrò lọ́wọ́ Saraki o. Kódà Saraki fúnra ẹ̀ ó tún fìdí rẹmi, ìyẹn pé lásìkò ètò ìdìbò ọdún 2019, olùdíje tí Saraki tó fà sílẹ̀ fún ipò gómìnà ìpínlẹ̀ Kwara, ìyẹn Honourable Razak Abdulrasaq Àtúnwá, ó fìdí rẹmi, tó sì jẹ́ pé gómìnà Abdulrahman Abdulrazak ó ní ó jáwé olúborí. Bákan náà ni ló jẹ́ pé Saraki fúnra ẹ̀, gbogbo ìgbìyànjú ẹ̀ láti lọ sílé ìgbìmọ̀ asòfin àgbà làbújá gẹ́gẹ́ bí sẹ́nitọ̀, ìyẹn láti tó padà síbẹ̀, ni ó mà já sí pàbó, pẹ̀lú bí Sẹ́nitọ̀ Yàyà olórí ẹgbẹ́ bó ṣe fìdí ẹ̀ bó ṣe fi janlẹ̀. Ṣùgbọ́n nígbà tó ń tú àṣírí, Bọ́lájí Yusuf tó jẹ́ ọlọ́wọ́ ọ̀tún Saraki, tó súnmọ́ Saraki kọjá sísọ, jẹ́ kó di mọ̀ wípé Saraki ni ó kóbá rẹ̀ nídìí òṣèlú. Nínú ìwé ìtàn tí Bọ́lájí Abdullahi tó kọ, èyí tó pè ní The Loyalist, nínú ti tú àṣírí pé nígbà tí Saraki tí ó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2014 tó fẹ́ gbàjọba lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú PDP ńgbà náà, ó nígbà tí wọ́n gbàjọba tán, tí Saraki tó di ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin àgbà làbújá, èyí tí ó dùn mọ́ àwọn alágbára ẹgbẹ́ òṣèlú APC nù, tó di pé wọ́n ń dà á láàmú tó ń gbé lọ ilé ẹjọ́. Ó ní bí wọ́n ṣe parí ẹjọ́ náà tí ilé ẹjọ́ dá Saraki láre lọ́dún 2018, ó ní ló yẹ kí Saraki kó ti bá àwọn àgbà ẹgbẹ́ òṣèlú APC parí ìjà, kí ó sì máa fi fọkàn balẹ̀ ṣe ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin ẹ̀ lọ. Ṣùgbọ́n ó ní níṣe ní Saraki máa ń bá wọn jà, tó tún bá iléeṣẹ́ ààrẹ jà, tó sì ní ìdàkà kó dúró sínú ẹgbẹ́ òṣèlú APC. Bó ṣe kúrò níbẹ̀ tó lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP padà lọ́dún 2019, ó lóun ló kó bá tó fi pàdánù ìpínlẹ̀ Kwara, tóun náà tó fi pàdánù ipò ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin àgbà, nítorí pé ó fẹ́ díje du ipò ààrẹ tí Alhaji Atiku Abubakar tó sì gba tíkẹ́ẹ̀tì náà tó gbà mọ́ ọ lọ́wọ́.